Aláròye máa wí o.
Iléeṣẹ́ Dangote tú àṣírí ńlá, NNPC kò ní irinṣẹ́ tí wọ́n lè fi dá ayédèrú epo bẹtiróòlù mọ̀. Bá a bá dákẹ́, tara ẹni abánidákẹ́. Níléeṣẹ́ ìfọpo tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nílẹ̀ wa, Dangote Refinery, fọ̀rọ̀ ọ̀hún ṣe pẹ̀lú bí wọ́n ṣe pariwo síta láìpẹ́ yìí pé ìjọba orílẹ̀-èdè wa kò ní ojúlówó irinṣẹ́ ìgbàlódé gidi lọ́wọ́ tí wọ́n lè fi mọ irú epo bẹntiróòlù táwọn alágbàtà ọjà epo ń gbé wọ ilẹ̀ wa, bóyá ayédèrú ni tàbí ojúlówó, èyí tó sì lè ṣàkóbá fún àwọn mọ́tò àtàwọn ẹ́ńjìnì tó ń lo epo bẹntiróòlù nílẹ̀ yìí. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ epo táwọn alágbàtà ọjà epo yìí ń gbé wọ̀lú wá ló jẹ́ gbàtú ẹ̀yọ̀ tí kì í ṣe ojúlówó bíi ti èyí tó ń jáde láti iléeṣẹ́ ìfọpo ti Dangote. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí níléeṣẹ́ Dangote, wọ́n ní kò sí àwọn irinṣẹ́ ìgbàlódé kankan lọ́dọ̀ NNPC èyí tí wọ́n lè fi mọ irú epo bẹntiróòlù táwọn alágbàtà ọjà epo ń gbé wọ̀lú wá. Àwọn epo tí kì í ṣe ojúlówó ni wọ́n ń lọ rà wá sílẹ̀ wa báyìí o. Wọ́n mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ láti fi ba ọjà jẹ́ fáwa tí a ní iléeṣẹ́ ìfọpo ní Nàìjíríà ni. A ti kéde iye tá à ń ta epo bẹntiróòlù fáwọn onítírélà àti iye tá à ń tà fáwọn tó máa wá fọkọ̀ ojú omi gbé e lọ sọ́dọ̀ àwọn tí yóò tà á síta. Ṣùgbọ́n nítorí èrè àjẹjù ló jẹ́ káwọn kan lọ lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn oníléeṣẹ́ ìlú òyìnbó kan tí wọ́n fi ń gbé ayédèrú ọjà epo bẹntiróòlù wọ̀lú wá. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, àìpẹ́ yìí ní iléeṣẹ́ epo Dangote gbé àtẹ̀jáde kan síta látẹnu ọ̀gá àgbà pátá fún ètò ìròyìn níléeṣẹ́ ọ̀hún, Ọ̀gbẹ́ni Anthony Chiejina, níbi tó ti sọ pé iléeṣẹ́ NNPC ti lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn kan láti dá ilé iṣẹ́ ìfọpo kan sílẹ̀ nítòsí ibi tí ilé ìfọpo tàwọn náà wà. Ó ní àwọn iléeṣẹ́ náà kò ní àwọn èròjà tó péye láti máa fọ epo àti láti máa mọ bí epo náà ṣe kún ojú òṣùwọ̀n tó. Anthony ní àwọn ń sọ eléyìí síta káwọn èèyàn má bàa sọ pé iléeṣẹ́ Dangote ló ń gbé epo tí kò kún ojú òṣùwọ̀n jáde, pẹ̀lú bó ṣe jẹ́ pé ìtòsí àwọn ni wọ́n dá iléeṣẹ́ ìfọpo ọ̀hún sílẹ̀ sí. Ọkùnrin náà ní àwọn kò mọ ohunkóhun nípa ẹ̀ rárá. Lọ́sẹ̀ tó kọjá ní ààrẹ orílẹ̀-èdè yìí, Aṣíwájú Bọ́lá Tinubu, àti ẹgbẹ́ àwọn gómìnà nílẹ̀ wa sọ̀rọ̀ pé kí NNPC yéé mú owó ilé lọ síta, kí wọ́n máa gba epo níléeṣẹ́ Dangote. Àwọn èèyàn náà ní kò sí àǹfààní nínú ká máa ná owó ilé síta, nítorí nípa ríra epo lọ́wọ́ iléeṣẹ́ yìí yóò dín owó tí wọ́n lọ fi fọ epo lókè òkun kù. Bẹ́ẹ̀ ni iṣẹ́ yóò tún wà fún àwọn ọ̀dọ́ ilẹ̀ wa láti ṣe. Ṣùgbọ́n títí di bá a ṣe ń sọ yìí, iléeṣẹ́ NNPC àti ẹgbẹ́ àwọn alágbàtà epo bẹntiróòlù kò tí ì dáhùn sí àṣẹ tí ààrẹ Bọ́lá Tinubu àtàwọn gómìnà ọ̀hún pa. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.